Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That carried it. I will send it next week. They will send it to me. Ṣó lórí burúkú làwọn people yìí ni? Ṣé bórí wọn ṣe kú lórí èmi ṣe kú ni? Wig na wig, make it make sense. Your papa knack you, make it make sense. That's why your papa stomach e get water for down. Your papa stomach get water, abi shey your papa dey born ni? Shey your papa belle na woman belle wey dey born ni? Shey your papa born? Why your papa belle carry water? Why water dey your papa belle for down if no be the abominable thing wey your papa do with you? Thank you so much. You see how weird your face is. You see how old you are. My matter don make you old finish. Mary Kay, you don use Mary Kay cover face o, see e still show. Ah, ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti kù bí èlùbọ́. Wig na wig, ayé ẹ ti làbàskẹ́ṣì. Ayé ẹ ti ṣe júùjú, ó ti di júùjú. Tiẹ̀ ti ta. Ò ní gbérí mọ́ wo ọmọbìnrin. Ò ní gbérí mọ́. Wàá máa jábọ́ ni. Mary Kay ti bà ayé ojú ẹ jẹ́, ayé ojú ẹ ti bàjẹ́. You don cover face sotey face no fit cover. You said, how old is she sef? How old is she? It's because me, I no dey knack anyhow. That's why you no see, that's why you no see all those, you see all those, you see this wrinkle, you see this place, you no go see am. Me too don age. My mate don get wrinkle. Me too don age. I no dey knack anyhow. Na because your papa knack you, that's why the thing come tell e tell for your face. Na the knack wey your papa knack you, na im make your papa belle come outside. The abominable thing wey your papa do, na im make water full your papa belle for down. You don commit abomination. Dem suppose stone you to death, you and your papa. Dem suppose stone you to death because una don commit abominable thing. Since you talk say Baba Mohbad knack Blessing, your papa knack you. Olórí ibú ọmọ òṣì. Ó yẹ kán pa ẹ́ dànù ni. Dem suppose kill you. Dem suppose kpai you. Yes. Shebi you say be recording me o. Since you talk say Baba Mohbad knack Blessing, you get video for it? Do you have evidence? You get evidence? Na so your papa knack you too. Yes. Ìwọ olórí burúkú olòṣì. You say I no get work. You get, shey you get evidence for me wey I no get work? You get evidence? Orí yín bàjẹ́. Ẹ tí una never know the person wey una dey deal with.
The king, Oba Elegushi has petitioned him. It's in Germany language. I don't want to.
Shut up. I'm not him. I'm not Bobrisky. I'm not Bobrisky. The king Elegushi has petitioned him in Germany. Me, I'm not him. I'm not Bobrisky. Idiot. Idiot. I'm not Bobrisky. I'm her. I'm her. Olóṣì olórí burúkú. Where is the Elegushi now? Where is the petition? Where is Elegushi? Ntọ́ ọ̀bí ọ̀bí olórí burúkú ara ẹ̀ ṣe Elegushi gangan, the official petition, the original petition wey dem give Elegushi, e don answer am?
You and Ghost, una come dey send me petition. Ayé yín ò ní dáa. Ayé yín ò ní bẹ́ṣẹ́, kò ní bẹ́ṣẹ́ fún yín. Ayé yín kò ní níyọ̀. Ayé yín ò ní níyọ̀. Kò ní dáa fún gbogbo yín. Àtiwọ́, àti Ghost, àti ọba tó rán níṣẹ́, àti fake whatever yín, ẹ ní jèrè. Àmúbọ́ ló máa bá yín, àmúbọ́.
156.
Ẹ máa wo gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ èmi o, mi ò níṣẹ́, mi ò ní gbá. Ẹ máa wo gbogbo nǹkan tó ń sọ against mi o, tí ò ní evidence sí o. Later tó bá fẹ́ sọ ń sìn, she will say she want to, she will say she want to, she will come and sue me. Ṣé ẹ rí pé àwọn people yìí, ẹ̀yin ilẹ̀ gọ̀jù nílé ayé, I don't understand. You will be fabricating fallacy against me that you don't have evidence of. You be saying it on social media, máa dùn mọ́ yín. But tèmi bá wá ń fún yín ní times 10, una go dey talk say una wan give me, una wan sue me. Hey, hey, wetin Musa no go see for gate.
To translate it to English, ni. It's a copy we have.
Ṣé ti gbọ́?
No, Elegushi dey petition person. Even if na that one,
Please don't interject me. So let me continue my own. Don't interject me, please. Please.
Ṣé rí?
If Elegushi does anything wrong, the law.
Now, Susie now said, ah ah, Elegushi of all people dey petition person. The petition wey dem write give am, he never answer am. Wig na wig say, hey, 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 don't interject me. She no wan hear. Na then you go know say she dey work for Elegushi. Na then you go know say this girl dey work for Elegushi, dey work for Wunmi. If she dey analyse Baba matter, dey compare am with Wunmi, all those, if you come emphasize on Wunmi, she will not accept it. She will not. She will not accept it. Na then you go know say she's an instrument in the hand of Wunmi and Elegushi.
Is the way to go. Take people to court. It doesn't matter. You don't need to defend Elegushi because of what? We've all talked about it. We've all moved on. If you, Baba submit himself to DNA now because they are hiding it from the public. Baba refused. Baba refused.
Ṣe gbọ́ lóṣì?
So, I mean, let's call a spade a spade. Baba Mohbad is doing a lot of things that you guys don't know in the public space. Elegushi said, "Here, let's go and do the DNA with baby Liam. If I am not the father, this will be the charges that will be written about you." Baba Mohbad refused.
Nígbà wo ló sọ
Where is the receipt? Ṣé ẹ ti gbọ́? Where is the receipt? Ṣé ẹ ti gbọ́? Where did she hear that one from? Where did she hear this one from that we all of us cannot hear? Where did she hear that one from? That Elegushi put on his agbada and said, "Oya, Baba Mohbad, oya, Wunmi, bring the Liam, let's go and do the DNA. But if the baby is not mine, hey, I go charge you money wey you no go fit pay for your life, 500 million." Na im Baba Mohbad come say, "Ah, no." You see wetin this girl dey talk? Where this story no surface for social media. Where this girl take hear this story? You see how she's defending Elegushi so? You see how she dey defend Elegushi? Where she take hear this story? You see where she take hear am? Wey we the general public, the public wey we no hear, where did she hear this? And those people there, they no even ask for evidence. They no ask am say, "You get the video, make we even listen to where Elegushi say, 'Oya, Liam, come here.
Oya baba, but if to say no be, dem no fit ask am say provide the evidence. Dem no fit. You see how this guy dey lie.
Is it because they've been doing don't say it in the public?
Nígbà wo ló sọ bẹ́ẹ̀?
What is Comfy's contribution to justice for Mohbad? The judge that she defended and insulted and cursed her children or his children, the judge is there. She has written petition against Comfy.
Where is it?
Ensure that
Where is it? How long does it take for you to send petition via DHL to Comfy? Orí ẹ̀ bàjẹ́. Àní kò ní bá mi yẹ́sẹ̀. E no go better for your mama. You dey craze. Kò ní yẹ, ò ní jèrè, ò ní ṣe oríire sẹ́. Where is it? Ń tọ́ ọ. Wíìgì na wíìgì, wíìgì na wíìgì, wíìgì na wíìgì ooo. Wíìgì na wíìgì ooo. Whether big or small ooo. Wíìgì na wíìgì. Wàá kékú ni. Ó máa kékú ni sẹ́ẹ̀.
I hold my breath 1 minute and 2 seconds.
Wàá kékú. Olóṣì.
She put it in writing.
Mommy, look at this. I hold my
Olórí burúkú lélẹ̀.
But I'm your child will die. Who is you go and look at Comfy's daughter now? Go and look at her daughter and compare Comfy's daughter with the children she's abusing. The entire life of Comfy can never match up to any of the people she has dragged. The entire life of her, even generations to come. Wọn ò lè níláárí níran wọn náà.
Back to sender.
Wọn ò lè níláárí.
Sórí
If you come for Baba, kò ní dá.
Sórí ọmọ ẹ ò ní níláárí. Ọmọ tí ọmọ ẹ bá máa bí kò ní níláárí. Ìwọ góńgó ò ní ṣe àǹfààní, ò ní níláárí, ò ní jẹun ọmọ, ò ní bá ẹgbẹ́ pé. Sórí gbogbo ibi tó ti wa mọ́tò lọ ni wàá fi ẹsẹ̀ rìn lọ. Kò ní yẹ, ò ní jèrè, ò ní jẹun ọmọ, ọmọ ẹ ò ní yàn, kò ní yanjú. You will have failure at the edge of breakthrough. Your children will have failures at the edge of their breakthroughs. Wọ́n máa mú àmúbọ́, wọ́n máa fà á kò ní tóra wọn. Àfàtó, àmúbọ́, òun ló máa dé bá wọn. Back to sender whatever you pronounced upon kò tẹ́ ń ṣe upon my children. Back to sender every goddamn thing that you said, that you pronounced, will come onto your bosom. Olórí ibú, olòṣì. Thank you, ẹ ṣé gan ni. O ò ní ṣe oríire, o ò ní jèrè. Àwọn ọmọ ẹ ò ní jèrè, wọn ò ní ṣe oríire. Wọ́n á ṣe fún ọmọ ẹlòmíì jẹ, wọ́n máa ṣiṣẹ́ lẹ̀ fún ọmọ ẹlòmíì jẹ. Àwọn ọmọ tó bí. Àwọn ìbejì ẹ, wọ́n máa tàràkà. Àwọn ìbejì tó bí, wọ́n máa tàràkà, wọn ò ní rájé jẹun. Láàrin ẹgbẹ́, láàrin ọ̀rẹ́, láàrin ará, wọn ò ní rí ajé jẹun. Wọ́n máa tọrọ jẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bó ti ṣe máa ṣe rí nìyẹn. Ìwọ lórí burúkú yìí, ìwọ má ṣàǹfààní. Wàá jẹ egungun kẹ́yìn ẹran, wàá wọ àkísà kẹ́yìn aṣọ. Olòṣì. Ìwọ ló bá mi bí ọmọ mi ni? Ṣé ìwọ ló bá mi bí ọmọ mi? Àbò ọmọ májẹ̀mú tí Ọlọ́run ní fún ọmọ mi. Rí ẹ bàjẹ́. Ẹ̀yin lẹ́yìn máa kọ́kọ́ máa ẹ jọ láti ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀, ẹ jọ, ṣé ó ní ọmọ anybody tí mo sọ tí mo bú? Ẹ jẹ́ bá mi kọ́. Even gan pẹ̀lú bá ṣe ń sọ wípé big head, orí pọ̀ jùdí, ẹ jọ, ṣé mo ta sí ọmọ ẹ̀? Ṣé mo bú ọmọ ẹ̀? Ṣé mo ṣépè fọmọ ẹ̀? Ẹ jẹ́ bá mi kọ́ sí bíbá, ṣé mo even orí pọ̀ jùdí, Ìyẹn Crunch Queen. Ẹ jọ, ṣé mo gbé ọmọ anybody wá? Ṣé mo ta sí ọmọ anybody? Crunch ẹ̀mí lady yìí náà nìkan ló máa ń ta sí ọmọ mi. Kò sí bí mo ṣe máa sọ pé bóyá mo fẹ́ fìyàn pátó, mi ò kì í dèjì ọmọ wọn. Mo ní inú bí mi níjọ́ tí mo sọ pé mo fẹ́ post picture ọmọ olórí burúkú wig na wig yìí. Ẹ jọ, kí ni mo ṣe ń jọ yẹn? Mo ní no, mo ní I will not post it. Mo ní I will not post it. I said it that day. Mo ní I won't post it. Mo ní because ọmọ ẹ̀ ni kò rán níṣẹ́ pé ọmọ kékeré no is pé because inú dẹ̀ bí mi bó ṣe ń bú ọmọ mi níjọ́ yẹn náà rèé o. Bó ṣe ń bú ọmọ mi níjọ́ yẹn náà rèé o. Mo ní no, mo fi àwọn ọmọ yẹn lẹ̀. Wàá ṣe lásán lórí àwọn ọmọ ẹ̀. Wàá ṣe àṣedànù lórí àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ máa pasán, wọ́n máa parẹ́ máyé. Wọ́n máa kú gbú bí èlùbọ́. Ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀ máa gbàbọ̀dè. Bó ṣe wà nìyẹn. Ìbí ò ju ìbí lọ. Mi ò kì í bú àwọn ọmọ ẹ̀. Mi ò bú ọmọ anybody rí. Pẹ̀lú bí mo ṣe máa ń gbé Andy sí bíbá, mi ò ever dé bóyá ó bímọ, bóyá ó ti bímọ àbí ò ti bímọ. Mi ò I don't go near his kids. Wo lórí burúkú yìí. Sórí mi kí n bú ọmọ anybody rí ni? Even pẹ̀lú bí mo ṣe ń gbé chairman wá síbà, ṣé mo bú ọmọ ẹ̀ rí ni? Ṣé mo bú ọmọ ẹ̀ rí? Ṣé mo ta sọ́mọ? Mi ò wá tí mo ṣe máa ṣe ta sọ́mọ anybody. Two adults ni wá jájọ fi ẹnu ṣe fúnra wa. Ẹ máa fi ọwọ́ kékeré gbá ńlá. Tèmi bá ti ṣe ti tèmi fún yín, ara máa jó yín, ara yín á máa bù máa ṣọ. Torí èmi máa ṣe in excess ni. Bẹ́ẹ̀ ni, máa ṣe in excess. Òun ló ṣe máa ń jó yín lára. Ṣé mo ta sọ́mọ ẹ rí? Ṣé mo ta sọ́mọ ẹ rí? Mi ò ta sọ́mọ ẹ rí. Bọ̀ ìwọ wàá máa bú ọmọ tèmi, wàá máa ta sọ́mọ mi, wàá gbé ọmọ ẹ gbìn. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ tó bá ti bí, sórí èyí ọkùnrin tó ga yẹn, bó ti ṣe ga yẹn náà ló ṣe máa ṣe wálẹ̀. Bó ṣe máa ṣe ga yẹn náà ṣe máa ní wàá ṣe gbé sínú pósí, wàá fi ọwọ́ ẹ̀ gbé sínú pósí ní Amẹ́ríkà tó wà yẹn. Torí èmi ò kí ń bú ọmọ ẹ̀, mi ń bú ọmọ anybody. Ṣó o rí àwọn twins ẹ yẹn, wàá máa sin wọ́n ní tẹ̀léǹtẹ̀lé, wàá máa gbé wọn sí ní tẹ̀léǹtẹ̀lé. O ò ní jẹ wọn mọ́, wọn ò ní ṣe fúnra wọn jẹ. Bẹ́ẹ̀ ni, regardless pé wọ́n wà ní Amẹ́ríkà, gbàgbé ẹ̀, wọ́n máa di jọ̀ǹkí gbẹ̀yìn ni. Gbàgbé ẹ̀, ò bá ti ṣiṣẹ́ sílẹ̀ dè wọ́n, orí olórí ló máa jẹ iṣẹ́ tó ṣe yẹn. Òótọ́ mo sọ fún ẹ, àdàbí tí mo bá gbé ọmọ ẹ ṣépè, tó bá pé mo kọ́ gbé ọmọ ẹ ṣépè, àdàbí tí mo bá kọ́ gbé ọmọ ẹ ṣépè, tí mo bá kọ́ ta sí ọmọ ẹ, ṣó ti yẹ? Torí pé mi ò ta sọ́mọ ẹ. Orí olórí ló máa jẹ iṣẹ́ tó ṣe yẹn. Àwọn ọmọ ẹ máa di jọ̀ǹkí gbẹ̀yìn ni. Bàbá ẹ̀, orí ẹ̀ bàjẹ́. Wo lórí burúkú yìí. Because èmi ò fẹ́ kí anybody bú ọmọ tèmi. Èmi ò ní bú ọmọ anybody. Mi ò ní, I will not come for you. Jẹ́ ká jọ fi ẹnu ṣe, two adults ni, because ìwọ, èmi àti ẹ la jọ ń sọ̀rọ̀. Why going for my child? Orí ẹ̀ bàjẹ́, ìwọ lórí burúkú yìí. Ọmọ ẹ máa di jọ̀ǹkí gbẹ̀yìn ni. Sórí àwọn ọmọ, àwọn ìbejì obìnrin yẹn, àmúbọ́nà máa máa mú. Please let God, God will judge her. I will judge her myself. Èmi náà máa pronounce evil sí ìgbésí ayé ẹ̀. Bó ṣe wà yẹn, I will pronounce evil into her children's life. You said you will not leave my child alone. O rò pé mi jẹ́yà Mohbad ni? O rò pé mo jẹ́yà Mohbad? Ikú máa pa wọn, ikú máa já ọmọ gbà, ikú máa já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Èé o, èmi ò ṣe, mi ò ṣe Ọlájùmọ̀kẹ́ o, mi ò dẹ̀ ń ṣàbọ̀sẹ̀dé. Ikú máa gba ọmọ pa lọ́wọ́ ẹ̀. Ikú máa gba ọmọ lọ́wọ́ ẹ̀ lójijì. Wàá Kéhùn rere, wàá kéhùn rere ẹkún lórí àwọn ọmọ ẹ. You don't joke with me, you don't joke with my children, okay? Àbí wèrè lélẹ̀? Àbólóṣì ni ẹ́. Mo mà ní mi ò fẹ́ gbọ́ ọmọ ẹ̀ mà ní. Mo mà ní mi fẹ́ gbọ́ ọmọ olóṣì, oní wig ọ̀ràn, oní wig sọnù, ò ní ṣe oríire. Olóṣì, wig tí mo wọ̀ ẹ́ gan orú tí ń mú mi, ò ní jèrè. Èmi, me, I don't live fake life. Bójú mi ṣe rí lójú mi ṣe, bó tó bá pàdé mi sí, bójú mi ṣe rí rèé. Bójú mi ṣe rí nìyí. Tó bá pàdé mi ní anywhere, rí ẹ bàjẹ́. Lóṣì. Sọ̀rọ̀ wèrè.
Fún ẹ kan kí kò ní dá fún bàbá tó bí ẹ lọ́mọ, kò ní dá fún bàbá Alọ́ba, kò ní dá fún Joseph Alọ́ba náà.
Kò ní dáa fún Joseph Alọ́ba.
Ó ṣí èrè ni. Tó bá fún ẹ ní petition, ṣó lè interpret petition ni? What is your, do you know this confidence giving them award for justice for Mohbad? Where is the justice that
Orí ẹ̀ bàjẹ́. Ṣé mi lè interpret petition? O kò ní yẹ. Ṣé mo lè interpret petition? Àbórí ẹ̀ bàjẹ́. Èmi ò kí ń gba petition. Èmi ò kí ń gba petition. Letter of promotion lèmi máa ń gbà. I don't, èmi ò ń gba, ìwọ ni wọ́n máa ń gba petition. Wig na wig. Ìwọ ni wọ́n ń gba petition. Èmi ò gbà rí láyé mi. Mi ò gba petition rí láyé mi. Ìwọ ni wọ́n ń gbà á. Ìwọ ló ń gbà á. Olórí burúkú, olóṣì, máa ṣàǹfààní, ọmọ ọ̀ràn kíran, adójútini ọmọ. Mi ò lè interpret petition. Olóṣì. E dey pain you as e dey pain you, e dey sweet us as e dey sweet us, ọmọ, e dey pain you. Olóṣì.
They collected? Have they gotten justice that they are giving them award? And she came here and collected 1,000 gifts on your platform. And you were going to drop your panelists for her? For what? Who is she?
Ah, ẹ jọ̀ọ́, ta ló tẹ̀ fún mi ní gift? Wọ́n wá fún mi ní, ah, mo ti gbàgbé orúkọ. Ẹ jọ̀ọ́, ta ló fún mi ní gift lórí panel wọn yẹn o? E pain them. Thank you, ẹni tó fún mi ní gift ní orí panel wọn yẹn, thank you so much. Wọ́n wá fún mi ní money gun. Ó jó, ó dùn, e pain am. Ṣé ti rí mi tẹ́ mọ̀ pé 1,000 ṣá, torí mo yín sọ̀rọ̀, mo di ojú ni, mo di ojú. Ó ti mo, I just close my eyes. Mo di ojú ni, mo, ah, tínú ti bí mi tí mi, because bọ́n ṣe ń sọ̀rọ̀, wọn ò tiẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sí mi, ìwà dá mo, inú wa bí mi. I can't close my eyes. Come dey talk, dey go like express. So mi kàn tẹ́ ẹ mọ̀, mi tẹ́ wàá mọ ẹni tó fún mi. Ah, thank you. Ẹ ṣé gan. Thank you so much. God bless you ma. Ẹ ṣé ma. So mi tẹ́ wàá mọ̀ pé ṣe rí pọ́n bá mi kà á, olórí burúkú dẹ̀ máa ka gift. Kí ló dé tó ń ka gift mi? Kí ló ṣẹlẹ̀? Wèrè ṣe rí gift tó wá fún mi jọ yẹn? Ó ti fi ṣèrègó lòun fẹ́ gbà ká yẹ ọ́, kò ní kùlù fún ẹ. Ó lòun fẹ́ gbà, ó lòun fún mi ní two baby lion. Thank you, ṣé máa. Ó lòun fún mi ní two baby lion. How many money gun ló lòun fún mi? Kíní kan money gun and 38 roses. Ó lábí wèrè ni ẹ, wèrè ló jọ. Ẹ ṣé mà, thank you so much. Wèrè ló jọ, olórí burúkú. Bóyá mo ó ní àdàbí tó bá jẹpo mi, tó bá jẹyọ mi, wo wig na wig. Àdàbí tí mo bá bí ẹ, tí mo bá bẹ̀ ní gift, àdàbí tí mi ò bá ti sọ fún ẹ níjọ́ yẹn pé kò di gift ẹ mú, àdàbí tí mi ò bá sọ fún ẹ, àdàbí tí mi ò bá sọ fún ẹ pé kò di gift ẹ mú, Torí mo mọ̀ pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Olórí burúkú, olòṣì, ò ní gbélé ayé ṣe rere, àdàbí tí mi ò bá sọ fún ẹ. Tí mo bá sọ fún ẹ, ò ní gbé ilé ayé ṣe rere. Olóṣì, ò ní rí jẹ mọ́ pé wá fún mi ní gift ń bíbá ẹ̀. Wig na wig, èdè òwẹ̀wẹ̀, ò ní wàá máa tàràkà kó tó jẹun ni. Bẹ́ẹ̀ ni, you will be working from hand to mouth ni. Wàá ọwọ́ ẹ̀ máa kàn sàlẹ̀ àpò pé o wá fún mi ní gift ń bíbá tí mi ò tọrọ lọ́wọ́ ẹ, tí mo ní kó o tún di gift ẹ mú, o wá ṣe show off, ó wá ṣe show off wípé torí kánfì o, kánfì kò lówó, kò níṣẹ́, jẹ́ kèmí wá. Ò ní jèrè, ò ní ṣe oríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, olórí burúkú. Must you come and show? Must you show? Àwọn tó ń Fèmí ní gift, àwọn ilé máa ń mú owó nínú owó ni. Wọ́n máa ń mú owó nínú owó. Ṣé mi mo rán iṣẹ́ kó lọ yáwó báǹkì kó wá fi fún mi gift? Ṣé mo rán iṣẹ́ pé kó lọ máa san loan, kó lọ máa san loan tó fi fún mi gift? Ṣé mo rán iṣẹ́ kó lọ gba loan, kó lọ yáwó ní bank? I send you message. Àwọn tó ń Fèmí ní gift, wọ́n máa mú owó á ṣẹ́kù síbẹ̀, wọ́n á mú nínú owó tí wọ́n keep, wọ́n wá fi fún mi ní gift. Owó máa ń ṣẹ́kù, wọn kì í lọ ń yá owó. Olóṣì, ọmọ òṣì. I wanna belong. Ṣé o rí pé o tẹ́ o fún mi ní gift yẹn, o ṣe tẹ́, o tẹ́, o ṣe jù rẹ lọ, o ṣe jù rẹ lọ. The gift that you cannot give, get me gift on a good day. O lọ ṣe jù rẹ lọ, o lọ ṣàyà gbangba, o lọ jẹ́ kí everybody mọ̀ wípé ìwọ ló lè fúnyàn ní two baby lions. Rí ẹ bàjẹ́.
What is she? What can she amount to in the future? Pé okay o, do not despise little beginnings. What can Comfy amount to in the future? Somebody like this, what can she or her generation amount to in the future? Giving
E pain you, e pain you wella. Ah, kò easy. Mo fún gbogbo, mo fún yín jẹ. I rendered you useless on your platform. I reduced you to zero on your platform. Ẹ ṣé ma, thank you ma. Yes, I rendered you useless. Ó dùn ẹ́ gan. Ah, hey, hey. Orí ẹ̀ bàjẹ́. Ó máa kígbe kú ní sẹ́ẹ̀. Igbe lẹ́nu vendor ẹ̀. Basket mouth don start to leak again ooo. Alẹ́ máa kẹ́kú sẹ́. Kékeré lẹ rí.
All the resources. Giving her all the resources in life. If you come for Baba, I come for you. Kò lẹ́bí ni. You kò lẹ́bí ni. Kò ní, ṣé kò ní ẹbí ni? You come for Baba, I come for you.
Olórí burúkú wá máa ká money gun tán fún mi bíbá yìí o. Olóṣì wá máa ka money gun. Ṣé gbogbo record ẹ̀, ṣé o ṣáà ń record money gun yẹn? Mo hope pé ò ń record ẹ̀, record tó kó o mọ̀ pé àwọn tó ń gift èmi bíbà yìí, àwọn máa lọ mú owó, wọ́n máa ń mú owó nínú owó wọn nínú báǹkì ni. Àwọn ò kì í yá owó. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ máa ń gift ni willingly. Ẹ ṣé máa, thank you so much. Wọ́n ń gift èmi o, wọ́n máa ń mú owó nú owó ni. Àwọn ilé ò kì í yá loan fi wá fi ṣe show. Show off later turns show down. Ẹ ṣé fún comment yẹn. Ẹ̀yin olórí burúkú yìí, must you show off? Must you show yourself? Ṣé o ti rí ó ti jẹ gbèsè?
Gbèsè dé, gbèsè dé o, àbùkù kan Aries, gbèsè dé o. Ó ti jẹ gbèsè. Ó gift mi, ó lọ jẹ gbèsè. Ó wá ṣe show off, ó ṣe show off, ó ti jẹ gbèsè. Ó máa jẹ gbèsè wọ sínágọ́gù ni. Ìwọ olórí burúkú, wọ wèrè yìí. Ó jẹ gbèsè, wàá dẹ̀ jẹ́ wọ sínágọ́gù ni, olóṣì. Níjọ́ yẹn mo sọ fún Aries, má jẹ gbèsè, ṣó lọ yáwó yìí, má jẹ gbèsè. Ó ní mò ń bọ̀, mò ń padà bọ̀. Ó ní mò ń padà bọ̀, kò dẹ̀ wá mọ́. Owó míì tó tún fẹ́ lọ yá níjọ́ yẹn kò padà wá mọ́, wọn ò fún lówó yẹn. Ó enter bankrupt, ó wọ bankrupt. Olóṣì, olórí burúkú, má ṣàǹfààní. Ó tún fẹ́ lọ yáwó míì níjọ́ yẹn, ó ní mò ń padà bọ̀, mò ń padà bọ̀. Wọn ò fún lówó yẹn, wọn ò yá lówó yẹn. Ìwọ olóṣì, olórí burúkú yìí. Ní kémi wá fò ní 38 roses, kinní kan lion, kinní kan mọ́. Orí ẹ bàjẹ́, ṣé mo rán ẹ? Ó máa jẹ gbèsè wọ sínágọ́gù ni, olóṣì.
They turned themselves to nuisance. They left the main issue for justice for Mohbad. What's my own? I will continue to do my own.
Amen. Ẹ ṣé mà, princess.
What is mine? We come for Baba, we come for you be say Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀ kan fí. Òun lọ sí Mountain of Fire, Ọlọ́run ò lè gbọ́ àdúrà, Ọlọ́run ò gbàdúrà ẹ̀. Aṣọ salvation aṣọ ẹ̀, ó tiẹ̀ tí ń wọ̀ ọ́ sígbà tí mo ti fi gbé o tí ń wọ́n tó match, ó kí ń wọ́n tó match tẹ́lẹ̀. Wàá wọ purple sórí, wàá gbé scarf red lé, wàá wọ kìíní fún ayé ẹ̀ ò ní ìtumọ̀. Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń gbé o.
Ó dùn ẹ́ ní. E pepper you, e pain you. Mo ń wọ purple lórí green, màá wá wọ yellow, màá wá wọ lórí kíni, màá wọ lórí blue, màá wọ lórí kíní. E pepper you die. Èmi màá fi ṣe apá ẹ́. Kí ni mo sọ fún ẹ? Read my lips. Màá fi ṣe apá ẹ́.
Mafishu Yaga.
Lórí burúkú.
No.
Ìwọ ló ní kí n máa dress. Báwo ló ṣe ní kí n máa ṣe dress? Báwo ló ṣe ní kí n máa ṣe dress? Orí ẹ bàjẹ́. Ìwọ ní kẹ́mi máa dress. Orí ẹ fọ́. Ó ló ṣì. Èmi ò kí ń ṣèwọ̀. Ìjọ tó bá fẹ́ ṣe show off, ìjọ yẹn ló máa ń wẹ̀. You no dey baff. You no dey baff. Ìjọ tó bá fẹ́ ṣe show off, ìjọ yẹn ni wàá lọ wẹ̀, wàá wọṣọ aṣọ ọdún ẹ. Ìwọ máa ń wọṣọ ọdún ṣe show ni. Aṣọ ọdún ẹ ló máa ń wọ̀. Tó bá fẹ́ wá ṣe show off, it I am beautifully made. I wear what I want to wear. I wear what please. Kí n máa mọ colour combination o, bọ́n ṣe ń combine. Kò ní yẹ. Olóṣì.
Orí olórí ṣépè àwọn tí wọn ò ṣẹ́, wọn ò dárúkọ ẹrí, mi ò tiẹ̀ mọ̀ pé wọn exist nínú.
Èmi fẹ́ lé gbogbo yín wọlé ni. Mo máa lé gbogbo yín, máa I go put fire for na yansh. Mi ò fẹ́ kẹ́ gbérí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì, ẹ̀yin máa ṣàǹfààní, ẹ̀yin tẹ́ máa ń ba iṣẹ́ oníṣẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ ba iṣẹ́ justice For Mohbad jẹ́. A máa lé yín pa. Ọba arọ ni ẹ bá mi fi like yẹn, ẹ bá mi fi lé wọn pa. Bẹ́ẹ̀ ni mo fẹ́ lé ẹ pa. Èmi ò fẹ́ kó gbérí mọ́ ni. Mo fẹ́ kí ègún kó máa bẹ̀rẹ̀ sí ní jà láti justice for Mohbad lọ. Mi ò fẹ́ kó gbérí. Princess Ọlá, ẹja kọ́kọ́ rẹ́rìn fún wèrè náà. Olòṣì. Ṣé Crunch Queen nìyẹn? Ṣé Abọ́sẹ̀dé Ngozi nìyẹn? Wèrè. Back to sender. Ọlá, back to sender. Ṣé Crunch, ṣé fake account ẹ tó gbé wọlé nìyẹn? Orí pọ̀ jùdí, ṣé wọ nìyẹn? Ngozi, ṣé wọ nìyẹn? Kò lè má ẹ lè má sunkún, ẹ máa kékú ni. Mi ò tí mute ẹ o, kọ̀ mí o. Mi ò tí mute ẹ, mi ì tí mute ẹ. Ẹ kékú ni. Èmi nǹkan tí mo máa bá yín pò, nǹkan tí mo máa bá yín pò, tí màá bá yín pò. Ẹni kẹ kúkú kú, ẹni kẹ kúkú fi ọwọ́ ara yín gbẹ̀mí ara yín, ẹ ló pe yín rédèrèdè tẹ̀ tójú yín. Wig na wig, wig na wig, wig na wig, wig na wig, whether big or small, wig na wig, wig na wig, wig na wig, wig na wig, whether small or short. Ẹni kẹ kúkú fi ọwọ́ ara yín para yín, ẹ ló pè yín ju rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú yín rí lórí cyber. Màá bá yín po yátì, a máa ti ẹsẹ̀ sínú ṣòkòtò kan. Èmi tí mi ò lọ́kọ́ nulẹ̀, wọ́n ti pè mí pé kí n máa bọ̀ lẹ́yìn, mo sọ pé no. Mo ní no. Mo ní no. Tí n bá kúrò ní church lọ́la, ẹ̀hẹ́n, á lọ bẹ̀.
Church is birthday.
Mo ní no. Mo ní assignment kan tí mo fẹ́ ṣe nínú ilé. Kò sí ọkọ kankan tó máa ní kí n dìde kí n wá lọ dáná. Ṣé ò ní dáná fún mi ni? Ṣé ò ní ṣe gbá ni? Òbí tó gbélé sí, kí ló tó ṣe ṣe kinní kan? Bá mi ṣe gbá, bá mi kò sí. Orí yín bàjẹ́. Mo ní time. Èmi tí mi ò níṣẹ́. I no get work. Nítorí tiyín ni mi ò ṣe ṣiṣẹ́. Torí pé kí n bá lè ràn yín lọ sí exile. Gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. I no get work. Tí mo bá ti rí yín, tí mo bá ti rí yín lépa, ó ti parí. Èmi. Ẹ tí mọ̀ kankan. Ẹni kí lẹ kó. Hey! Tẹ bá, if una know me, ẹ ní máa wo ìwọ ibo ló ti ń bọ̀ tó ti ní okùn lọ́rùn. Tẹ bá mọ̀ mí, ẹ ní máa fi mí ṣeré, ẹ ní máa fi eyín ọ̀ka wo. Èmi ò ní ṣe, I no dey shame. Níwọ̀n ìgbà tí ò bá ti sí òbò mi lọ́wọ́ yín, nothing. Òbò mi ló lè shame mi o. Tẹ bá gbé òbò mi síta ló lè shame mi. Kò sí òbò mi lọ́wọ́ anybody. Kò sí ẹni, kò sára mi lọ́wọ́ anybody. Kò sí àṣírí mi ní ọwọ́ anybody. I no dey shame. Ẹ gbé, ẹ gbàgbé ikùn, ẹ forget, forget my belle, forget. But that one is a, I no dey shame o. I no get work. I no dey work. Ẹ ti understand? As I no get work like this, but if I don get time, if I get time for una, to drive una go exile, work no pass that one. Tí bá ti lè ráyè tí mo máa fi lé yín pa, that one too na work. Belle na belle. So that one too na work. Bá ti lè lé yín wọ exile, kí n lé yín pa, ó ti parí. I don get work.
As I dey so, I no get work. Àbí etí eléyìí ni? I have been saying it. Ṣe rí pé àwọn èèyàn, people no dey even dey, and in fact, e don tey wey people don comment, "Lazy girl, no work, go and work." E don tey because already people don know say Comfy na the laziest girl wey Buhari talk. I be the laziest person, be the lazy youth wey Buhari talk. You don't need to tell me. Everybody don know. Àbórí eléyìí bàjẹ́ ní Erisi. Etí ẹ̀ di ni. You blind, you deaf? I don talk am times without number. No just dey stress yourself, dey write am say lazy girl, no get work, no. Yes! Don't stress yourself. Even before I dey, if I do video, I go just write am there, the lazy youth, the lazy youth. People don know. Orí ẹ̀ bàjẹ́, bó ló forúkọ sí, ṣó o mọ̀ tẹ́lẹ̀ ni? Orí yín bàjẹ́.